Ẹ kú déédéé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ṣẹ́bọ̀n pé ní gbogbo ìgbà, àwọn obìnrin la máa ń fi ẹ̀dùn inú wa wọ̀n lórí ètò. Ètò tá a máa ṣe lọ́la, àwọn ọkùnrin náà máa wá fi ẹ̀dùn inú wọn wọ̀n. Ètò yẹn, ètò àwọn ọkùnrin ni. Báwo ni àwọn ọkùnrin ṣe, kí ló máa ń wà nínú inú àwọn ọkùnrin nígbà tí wọ́n bá kẹnu dídó sí ìyàwó wọn, tí ìyàwó wọn bá ń fi òbó jẹ wọ́n níyà? Kí ni èròǹgbà inú wọn tí okó ọkùnrin bá le? Ṣe mọ̀ pé mi ni mo máa ń sọ most of the time, ẹ jẹ́ káwọn ọkùnrin fẹnu wọn sọ, kọ́ wá describe bí okó, bí àwọn ṣe máa ń feel tókó wọn bá le tí wọn ò róbòdò. Kọ́ wá describe bí wọ́n ṣe máa ń feel, nǹkan tó ń go through tí wọ́n okó wọn bá le, tí wọ́n rí òbò lẹ́gbẹ̀ẹ́ wọn, tí wọ́n bá òbògbó lé, tó bò dẹ̀ sọ pé kò so, òun ò ní fún wọn lóbòdò. A máa ṣe ètò yẹn lọ́la. Ìyẹn gbọ́ tìta ojókòó. Ṣe rí gbogbo ẹ̀yin, ẹ jẹ́ kó dọ̀là kí n tó sọ, kó dọ̀là kí n tó sọ eléyìí. Yín tí mo fẹ́ sọ yìí, mo ò fẹ́ sọ púpọ̀, mo fẹ́ kí ó di ètò ọ̀la. Bọ̀ nǹkan tí mo kàn fẹ́ sọ, ṣe rí, yàtọ̀ sí ọkùnrin tí ayé ẹ̀ bá ti bàjẹ́, tó jẹ́ narcissist, ọkùnrin tó jẹ́ gaslighter, ọkùnrin tó jẹ́ wípé òun gangan burú lọ́wọ́ ara ẹ̀, ó burú, orí ẹ̀ ti burú. Àwọn tẹ́ bá wo background ẹ̀, ẹ rí i pé kò yẹ kó má rí bẹ́ẹ̀. Irú ọkùnrin bẹ́ẹ̀, yàtọ̀ sírú àwọn ọkùnrin yẹn, yàtọ̀ sírú àwọn ọkùnrin tí wọn ò nítẹ́ lọ́rùn, yàtọ̀ sírú àwọn ọkùnrin tẹ́ pé kò sí bí obìnrin ṣe lè forí ṣe fọrùn ṣe fún wọn, wọn ò lè mọ̀ ọ́, àfi tẹ́ bá gé orí yín àbí tẹ́ bá lọ sọ́run fún wọn, tẹ́ lọ gbé lọ́run, nígbà yẹn ni wọ́n máa lè gbé ayé lọ́kàn wọn máa balẹ̀. Yàtọ̀ sírú àwọn ọkùnrin yẹn tí wọn ò wà responsible, tí wọn ò bìkítà, yàtọ̀ sírú àwọn yẹn, ṣe rí ọkùnrin tó bá wà responsible, tó gentle, tó ń ṣojúṣe ẹ̀, ọkùnrin tó kọ́ nílé eré, tó fi ẹ̀kọ́ rẹ̀ kọ́, tó jáde láti inú ilé eré, tó bí ní bíbí ire, mò ń sọ fún yín lẹ́ni, ìwọ obìnrin, ọkùnrin ò kí ń tètè, ọkùnrin kò kí ń tètè ní ìfẹ́ obìnrin. Àwọn obìnrin la máa ń tètè nífẹ̀ẹ́. Ṣó wá mọ nǹkan tó lè fi mú ìfẹ́ ọkùnrin, kí ọkùnrin nífẹ̀ẹ́? Ìwà ìwọ obìnrin. Ìfẹ́ tó bá fún ọkùnrin ló máa pe ìfẹ́ ọkùnrin jáde sí ẹ. Ìfẹ́ tó bá fún ọkùnrin ló máa jẹ́ kí ọkùnrin mú ìfẹ́ níbi tó fi kọ́ sí, ayọ̀ sísàlẹ̀ fún ẹ. Ìfẹ́ ló fi lè pe ìfẹ́ ọkùnrin jáde. Nítorí ẹ, gbogbo ọkùnrin tó bá ti nífẹ̀ẹ́ sí, tó dẹ̀ níwà, tó bí ní bíbí ire, tó jáde láti ilé ire, gbogbo ọ̀nà tó dẹ̀ mọ̀ pé wà responsible, tó dẹ̀ mọ̀ pé ó fẹ́ fẹ́, gbogbo ọ̀nà ni kò fi wá ìfẹ́ ọkùnrin náà. Má wá wá ìfẹ́ ẹ̀ ní fake. Má wá ní ìwà wípé jẹ́ kí n fi ìfẹ́ yìí kí n fi wá, kí n fún nífẹ̀ẹ́ yìí kó lè fi fẹ́ mi. Tó bá ti fẹ́ mi tán, màá gbé wà mí gangan yọ. Mo fẹ́ kó mọ̀ wípé tí ọkùnrin bá ti nífẹ̀ẹ́ obìnrin, ọkùnrin ló máa ń nífẹ̀ẹ́ ju ìfẹ́ tẹ̀yìn ní lọ. Ṣùgbọ́n ó easy. Jẹ́ kí n tún wá sọ fún ẹ, ṣé tó bá máa yọ ìfẹ́ yẹn dànù, gbogbo game tó bá bá ọkùnrin play náà máa bẹ́ẹ̀ play. Àwa ọkùnrin, àwa obìnrin ní ọkùnrin lè change. Bóyá tá bá tóbìnrin ọkùnrin bá show ìfẹ́ kan sí wa, táwa wọnú ilé, tó bá change, a sì máa ń forí tì. Sórí game tó bá bá ọkùnrin play, òun lọkùnrin máa bẹ́ẹ̀ play. Tó bá pretend torí pé o fẹ́ fẹ́ ọkùnrin, tó gbé ìwà dáadáa, tí ìwà ẹ bá bẹ̀rẹ̀ sí ní yọ, ó easy fọkùnrin láti já ìfẹ́ yẹn padà. Òun ló ṣe dàbẹ́ ni wípé nígbà míì kò kí easy fọkùnrin láti fall in love. Ìwọ tó bá mọ̀ pé Ọlọ́run ti fún ẹ ní ọkùnrin tó ní gbogbo qualities tí mo sọ yìí, tó wà responsible, tó jáde láti inú ilé rere, tó dáa, tó soft, tó gentle pẹ̀lú ẹ, ìfẹ́ ìwọ ló máa fi ìwà ẹ àti ìfẹ́ ẹ ló máa fi pe ìfẹ́ jáde nínú ọkùnrin yẹn. Tọkùnrin bá meet obìnrin, ó lè ní lọ́kàn pé òun fẹ́ fẹ́, ṣùgbọ́n kó jẹ́ pé ìwà burúkú tí obìnrin yẹn ń wù á ti bẹ̀ change mind ẹ̀. Tọkùnrin bá meet obìnrin, ó lè lóun ò fẹ́ fẹ́, ṣùgbọ́n látara ìwà tí obìnrin yẹn ń wù, á change mind ẹ̀ láti fẹ́. Àwa obìnrin la máa meet ọkùnrin tá a kì í study wọn, tá a kàn máa ní àti yóò fẹ́. Àwa díjú sí gbogbo àwọn nǹkan tó yẹ ká díjú sí, ká lajú sí. Ìfẹ́ á cover ojú wa. Ìfẹ́ ò kì í sábà cover ojú ọkùnrin. Ìfẹ́ ò kì í sábà cover wọn bẹ́ẹ̀. Àwọn wọn máa ń believe lórí ìwà tó bá tà fún wọn. Wọ́n máa ń believe pé ìwà ẹ̀ gangan ni. Wọn ò kì í mọ̀ pé nígbà míì àwa obìnrin máa ń fi ìwà pamọ́.
So tó bá ti pàdé ọkùnrin tó dáa, àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé kò sí nǹkan tó lè ṣe fún wọn, pàápàá tọ́lọ́run bá bless ẹ jù wọ́n lọ, kò sí nǹkan tó lè ṣe fún wọn, wọn lè rí nǹkan tó dáa nínú anything tó bá ṣe fáwọn. Àfi kọ́kọ́ tó lè fi tẹ́ wọn lọ́rùn ni pé kó o tòṣì, kí aṣọ ẹ pọ́n, kí aṣọ ẹ má balẹ̀, kó jẹ́ pé gbogbo nǹkan tó bá fẹ́ rà, ọwọ́ wọn ló ti ń sọ pé ẹ jẹ́ kí daddy wá dé ká tó ra Maggi. Àwọn ọkùnrin kan wà ńbẹ̀ tí ọwọ́ ẹ̀ bá ti tẹnu báyìí, ìbànújẹ́ ni fún wọn. Bẹ̀ṣẹ̀ orí àwọn ọkùnrin kan wà tí yẹ pé tí ọwọ́ ẹ̀ bá tẹnu gan, tí ó kù díẹ̀ kó tẹnu, wọ́n ready láti support ẹ, kó mú ọwọ́ yẹn kó bẹ́ẹ̀ gbé sẹ́nu. Wọ́n ready láti support dream ẹ, láti support everything tó bá. Tí ebi bá ń pa, ebi ń pa wọ́n. Tí o bá ń sunkún, àwọn náà ń sunkún. Àwọn tó bá ti rírò àwọn ọkùnrin bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó má tètè nífẹ̀ẹ́. Ìwà yẹ, ìwà tí obìnrin bá ní, òun ló máa ń pe ìfẹ́ jáde nínú ọkùnrin. Lára ìwà obìnrin, lára ẹ̀ ní okó dídó wà. Sórí tó bá fẹ́ ọkùnrin tó bá mọ okó dó, tó mọ okó dó, gbogbo nǹkan tó bá máa mú ẹ mọ okó dó ni kó lọ wá tó gbogbo ṣe máa ṣe. Bó jẹ́ exercise ni, bó jẹ́ o máa lọ gbé òbò ẹ sí òbò low mileage, gbogbo ọ̀nà tó bá máa fi wá mọ okó dó. Lára nǹkan tí wọ́n fi ń win àtọkùnrin, ìwà. Lára ìwà náà ni okó wà, lára ìwà ni àpọ́nlé ọkùnrin ṣíṣe wà, lára ìwà ni ìfẹ́ wà. Sórí gbogbo àwọn kinní ẹ lẹ́sẹẹsẹ ni ọkùnrin máa máa ṣọ́ lára ẹ títí ó máa fi dọ́rọ̀ bí tẹ́ ti ń dóra yín. Ìwọ ló máa fi ìwà ẹ pé ìfẹ́ ọkùnrin jáde. Wàá dẹ̀ máa fi ìwà yẹn, wàá study irú ọkùnrin tó jẹ́, wàá wo irú ọkùnrin tí ọkùnrin náà jẹ́, wàá máa bẹ ṣe ń bára yín sọ̀rọ̀, wàá wo nǹkan tó fẹ́, wàá wo nǹkan tí ò fẹ́. Pàápàá síbẹ̀ náà, ọkùnrin tó bá da, tó bá soft, tó mọ̀ pé eléyìí adé orí gidi ló máa jẹ́ fún ẹ, tó mọ̀ pé eléyìí èèyàn gidi ni, ọkùnrin tó ṣe ń rí mọ́yàn ni. Ìyá mi, kí ló dé tó lè bá ẹlẹ́dàá ẹ sọ̀rọ̀, kó wà submissive, kó di ọ̀dẹ̀? Kò ṣe pé kó di ọ̀dẹ̀ lórí torí pé o fẹ́ fẹ́ o. Kó àwọn ọkùnrin míì tó bá irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, tó bá di ọ̀dẹ̀ fún wọn ni wàá fi máa fi nífẹ̀ẹ́ jù, tó dẹ̀ jẹ́ pé àwọn gan ò ní kọjá àyè ẹ, wọn ò ní kọjá àyè ara wọn lọ́dọ̀ ẹ. Mi wá ní ọ̀dẹ̀ tó fẹ́ di pé kó pretend, kó pretend tó bá ti wọnú ilé tán àbí tó bá ti fẹ́ tán, kó wá gbé ìwà burúkú jáde. Gbogbo ìwà tó bá gbé jáde fúnra àwọn ọkùnrin bẹ́ẹ̀, wàá bá wọn bẹ̀. Gbogbo ìwà tó bá gbé jáde, wọ́n sì lè máa ṣọ́ ẹ kọ́ máa wẹ̀, wàá bá wọn bẹ̀. Bẹ̀ ya tó bá ti bọ́ sí ọwọ́ ọkùnrin tó soft, tó bá ti bọ́ sí ọwọ́ ọkùnrin tó tó gbangba sùn lọ́jẹ́, tó lè tọ́jú ẹ, ọwọ́ ọkùnrin tó jáde láti léere, ọwọ́ ọkùnrin tí ò kì í ṣe àṣà, torí àwọn ọkùnrin àṣà kan wà náà tó jẹ́ pé kò sí ọ̀rọ̀ tó lè sọ fún obìnrin, ọwọ́ ọkùnrin tí ò kì í ṣe àṣà, ọwọ́ ọkùnrin tí ò ní lára, ọwọ́ ọkùnrin tí ò ní gbéraga, tí ò jọra ẹ̀ lójú. Jọ ìwọ obìnrin, kí ló dé tó lè wà submissive? Kí ló cost ẹ láti wà submissive? Because gbogbo ìwà tí ọkùnrin ní, tí mo tọkùnrin irú ọkùnrin yẹn bá ní báyìí, submissiveness ni. So kí ló dé tí ìwọ gọgọ ò lè wà submissive? Kí ló dé tí ìwọ gọgọ ò lè nífẹ̀ẹ́, kó fi ìfẹ́ tiẹ̀ pé ìfẹ́ jáde lára ọkùnrin yẹn? Kí ló dé tó lè fi ìfẹ́ pé ìfẹ́ jáde lára ọkùnrin? Kí ló dé tó lè keep ìwà yẹn títí títí tí tẹ máa fi bára yín gbó tẹ bá ti fẹ́ra yín? Nítorí pé o mọ̀ kò sí ọkùnrin tó bá soft, tí wọn náà dẹ̀ gentle pẹ̀lú ẹ̀, tó ń respect ẹ̀, tó ń regard ẹ̀, tó bó ṣe soft yẹn, tó take bóyá softness ẹ̀ for granted, tó jẹ́ kó feel stupid, tó ń jẹ́ kó tàṣẹ pa, kó láṣẹ lórí ẹ̀, kò sọgbọ́n tí òfin ní love ẹ̀, á sì fẹ́ ní sí ẹ. Irú ọkùnrin bí a sì fẹ́ ní sí ẹ. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ oyin obìnrin, ọkùnrin tó bá soft, ẹ máa ń fi pé mágà ni, ẹ máa ń fi pé múgùn ni, ẹ máa ń fi pé torí pé ó ti soft, ẹ lè lo ọpọlọ orí ẹ, ẹ lè mú mágà. Ẹ mọ̀ wípé bẹ́ ṣe ń lo ọpọlọ orí ẹ tẹ́ ẹ mú mágà yẹn, ẹ ń kọ́ a máa bá àwọn ọ̀rẹ́ sọ̀rọ̀, a máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Ìgbà míì tẹ́mi ẹ̀ bá heavy, tí ò lè nǹkan tẹ́ ń ṣe fún, tí ò lè gbé sára, á lọ bá àwọn èèyàn sọ̀rọ̀ níta, wọn á là á lójú. Ó better ọkùnrin ẹ tó bá soft, tó wà responsible, tó nice, má fi ìwà burúkú là á lójú, má fi negative attitude là á lójú, má pretend nítorí pé o fẹ́ fẹ́ kó o fẹ́ tọ́ kó wá yaṣamọ́ lọ́wọ́. Má rò bóyá o ti mú dè ipe kò lè já nínú ibi tó so mọ́. Irọ́ ló pa. Níjọ́ tó bá já, á já ṣe nǹkan tó jẹ́ pé ò lè ever expect pé o máa ṣe láyé. Ọ̀la ni mo fẹ́ ṣe ètò gbogbo kẹ̀kẹ́ yín obìnrin, kẹ́ wá mọ bí àwọn ọkùnrin yín Tẹ́ ẹ máa ń fi pé bí a torí pé kò fún yín lówó, bóyá nítorí pé nǹkan kan wà, ẹ ń wí, ẹ ń sọ pé tí okó ọkùnrin bá ń le tó fẹ́ dóbò, tó dẹ̀ ń róbò lẹ́gbẹ̀ẹ́ níyàwó tó láṣẹ lórí, tẹ̀dẹ̀ tẹ̀dẹ̀ ní no. Mo fẹ́ kẹ́ wá gbọ́ látẹnu ọkùnrin, kẹ́ wá wo nǹkan tí ọkùnrin ní sínú sí yín tẹ́ bá sọ bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ wá worú nǹkan tó pain tó máa ń go through tí ẹ bá fún wọn lóbòdó. Ṣé mo pé tóbìnrin la máa ń sọ, la máa ń sọ, la máa ń sọ látijọ́. Ẹ wá gbọ́ tọkùnrin náà lọ́la. Àwọn nǹkan kan wà tí mo fẹ́ sọ bọ̀, mi ò fẹ́ sọ lórí bí mo fẹ́ jẹ́ kó di ọ̀la. Ẹ̀yin obìnrin, ìwà ẹ yàtọ̀ sí àwọn ọkùnrin tí ayé wọn ti polúkúmuṣu, tó jẹ́ wípé kò sí bó ṣe lè ṣe. Àwọn ọkùnrin kan wà, ó dìgbà táyé ìwọ obìnrin bá bàjẹ́, àbí tó bá bẹ̀rẹ̀ sí ní dọ̀tí, àbí tó jẹ́ pé ẹni 10 kọ́bọ̀ tó bá fẹ́ ná, inú àpò wọn ni tó rí jájẹ, òun ni ayọ̀ wọn, òun ni respect lọ́dọ̀ wọn. Tí ayé ò bá ti bàjẹ́, tó ò ti rí, tó ò ti tọrọ jẹ, o ò regard wọn, o ò respect wọn, o wà arrogant, o wà valuable, o ò ní values, o ò ní good attitude. Tí ayé ìwọ obìnrin ò bá ti bàjẹ́, kó máa tọrọ jẹ lọ́wọ́ wọn, kó máa béèrè pé ó dìgbà tó bá rí wọn kó tó jẹun, o ò da, o wà arrogant, o ò ní manners. Fáwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀. Irú àwọn ọkùnrin yẹn, tó bá ti ní wọn, kò sí nǹkan tó lè ṣe, ẹ má pàpà túká ni. Bí àwọn ọkùnrin tó soft, àwọn bó tiẹ̀ le bọ̀, ṣùgbọ́n tí wọ́n níwà re, tí wọ́n wà supportive, tí wọ́n tó ń genuine, tí wọ́n wá láti léere, tó wá láti ní good background, wàá rí wọn. Bí wọ́n bá rí wọn, tó bá rí wọn, wàá dá wọn mọ̀. Ìfẹ́ tó bá fúrú àwọn ọkùnrin bẹ́ẹ̀, òun ló máa ń pe ìfẹ́ wọn jáde. Má dẹ̀ fún wọn ní fake ìfẹ́ nítorí pé o fẹ́ fẹ́ wọn, kó gbé the best attitude jáde, èéfín níwà. Má fún wọn ní fake ìfẹ́ nítorí pé o fẹ́ fẹ́ wọn, kó wá fẹ́ wọn tán, kó wá yọ jókà fún wọn. Gbogbo ìwà tó o bá wù sí wọn, wàá bá wọn bẹ̀. So gbogbo ẹ̀yin tí ọkọ yín ti soft rí tẹ́lẹ̀, tó ti wá harsh pẹ̀lú yín nísìn, ẹ lọ wo nǹkan tẹ́ ẹ ti ṣe fún wọn. Ìfẹ́, ìwà tẹ́ ẹ wù tó fi fẹ́ yín, níbo lẹ fi ìwà yẹn sí? Ẹ fake ìwà wọ́n fi fẹ́ yín, ẹ rò pé bó ṣe máa bá lọ nìyẹn. Wọ́n á lajú, wọ́n á lajú mọ́ yín lọ́wọ́. Tó o bá fún ọkùnrin ní ìfẹ́, ọkùnrin tó soft ni o, tó deserve ìfẹ́ ẹ, tó dẹ̀ continue, tó o change, I am telling you, ó ṣeé ṣe ìgbésí ayé àti ìgbéyàwó ẹ á di nǹkan tí àwọn èèyàn míì fi ń tọrọ. Ṣùgbọ́n tó bá rò pé o smart, tó fún ọkùnrin ní ìfẹ́ fake nítorí kó lè wọlé, wàá bá ọkùnrin náà ń bẹ̀. Ẹ jẹ́ ká fi eré gbogbo sí ọ̀la. Nígbà tá ti máa ọ̀la yẹn, àwọn ọkùnrin mo fẹ́ kàn fi ẹ̀dùnnú wọn, àwọn ló ní ọ̀la. Kẹ́ wá wo bí wọ́n ṣe máa ń fi gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ ń gbé òbò sá fún wọn, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ fi òbò ṣe punishment, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa ń sọ pé kò sówó, kò sóbò. Ẹ wá wo nǹkan táwọn tó ń ṣẹlẹ̀ lọ́la. A máa sọ̀rọ̀ yẹn lọ́la. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Shabarikolo.com. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ relationship, ẹ lọ sí orí shabarikolo.com. Ẹ ní láti pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ lọ sórí www.yinkatntconsulting.com. Gbogbo ẹ̀yin tí ẹ bá ní question náà, ẹ lè béèrè lórí ètò yẹn lọ́la. Ire o, ó dàbọ̀.